Pẹ̀lú bí wọ́n ṣe ń retí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ní agbègbè Ọjọ́ta ní Ọjọ́rùú tí í ṣe ọjọ́ Wẹ́sídẹ̀ẹ́ ọ̀sẹ̀ tí a wà nínú ẹ̀ yìí láti wáá bá Gómìnà Babájídé Olúṣọlá Sanwó-Olú ti ìpínlẹ̀ Èkó ṣí aṣọ lójú àwọn iṣẹ́ pàtàkì tí ó fẹ́ ṣe ní ìpínlẹ̀ Èkó. Níṣẹ́ ni Ààrẹ Bọ́lá Ahmed Tinubu tóun náà wà ní ìpínlẹ̀ Èkó níṣẹ́ ni ò máa yọjú, tó sì jẹ́ pé níṣẹ́ ni ọ̀rọ̀ yìí ń ló dá awuyewuye àti ìkùnsínú sílẹ̀ wípé àbí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ó ń bínú sí Gómìnà Sanwó-Olú ni. Ṣùgbọ́n tí iléeṣẹ́ ààrẹ tó ti padà tú àṣírí ìdí tí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu kò fi yọjú síbi tí Sanwó-Olú tó pè sí láti wá bá a ṣí àwọn aṣọ lójú àwọn àkànṣe iṣẹ́ tó ṣe náà ní ìpínlẹ̀ Èkó. Ẹ rántí pé láti ọjọ́ Ẹtì tí í ṣe ọjọ́ Friday ọ̀sẹ̀ tó lọ lọ́hùn-ún, ìyún ọjọ́ kẹta nínú oṣù kẹrin ọdún 2026, the 3rd of April 2026, ní Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ló ti wà ní ìpínlẹ̀ Èkó. Ibẹ̀ ló sì wà títí di àsìkò tí à ń ṣe àkójọpọ̀ ròyìn yìí, nítorí pé ó ti ṣe ọ̀sẹ̀ díẹ̀ sẹ́yìn tí gómìnà Sanwó-Olú ti ìpínlẹ̀ Èkó tó ti lọ rí i pé àwọn àkànṣe iṣẹ́ kan tí ìjọba òun tí ó ń ṣe, Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ni yóò wá bá òun ṣí àwọn àkànṣe iṣẹ́ náà, tó sì jẹ́ pé ọjọ́rú tí í ṣe ọjọ́ Wednesday ọ̀sẹ̀ tí a wà nínú ẹ̀ yìí òun ni wọ́n fẹ́ bẹ̀rẹ̀ sí ní ṣe àwọn àkànṣe iṣẹ́ náà. Èyí tán sí lọ́jọ́ Wednesday ọ̀sẹ̀ tí a wà nínú ẹ̀ yìí òun ni afárá, èyí bíríìjì tí ó so agbègbè Ọ̀pẹ̀bí pọ̀ mọ́ Ọjọ́ta tó so pọ̀, àti àwọn gbọ̀ngàn kan tí wọ́n kọ́ sí agbègbè Aláùsá níbi tí àwọn òṣìṣẹ́ ìjọba ìpínlẹ̀ Èkó tó máa ń wà, ìyẹn Lagos State Secretariat ní àtòsí Agídìngbì ní Ìkẹjà. Ṣùgbọ́n bí àwọn ọmọ ẹgbẹ́ òṣèlú APC bí wọ́n ṣe ya síta tó láti wá ṣe ọ̀yàyà àti àyẹ́sí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu àti láti pàdé ẹ̀, tó sì jẹ́ pé ọ̀pọ̀ àwọn gómìnà náà ni wọ́n ti wà ní ìpínlẹ̀ Èkó, nítorí pé wọ́n gbàgbọ́ pé Tinubu tó jẹ́ pé òun náà ló fún Sanwó-Olú lásìkò pé òun yóò wá bá ṣe aṣọ lójú eégún náà tó sì ti wà ní ìpínlẹ̀ Èkó yóò ti tètè wá, nítorí pé ibi tó wà sí ibi tí wọ́n ti fẹ́ ṣì nǹkan kò jìnnà síra wọn. Ṣùgbọ́n níṣe ni wọ́n máa retí Tinubu títí tí wọn ò rí, tó sì jẹ́ pé ọ̀rọ̀ yìí ló ń dá awuyewuye àti ìkùnsínú sílẹ̀ wípé ṣé ìjà wà láàrin Sanwó-Olú àti Tinubu ni, tàbí bóyá inú Tinubu ò dùn sí gómìnà Sanwó-Olú. Ṣá ò, bó tiẹ̀ jẹ́ pé òjò rọ̀ ní àná gidigidi ní ìpínlẹ̀ Èkó, èyí tó gbẹ̀yìn gbàgbọ́ pé bóyá òun ni ò jẹ́ kí Tinubu wá tó fi rán ààrẹ ilé-ìgbìmọ̀ aṣòfin àgbà Sẹ́nẹ́tọ̀ Godswill Akpabio láti lọ́ọ́ bá ṣí aṣọ lójú eégún ọ̀rọ̀ náà iṣẹ́ náà. Ṣùgbọ́n tó jẹ́ wípé níṣe ni ọ̀kan lára àwọn agbẹnusọ Tinubu, Ọ̀gbẹ́ni Sunday Dare, ti jẹ́ kó di mọ̀ pé kì í ṣe pé ọ̀rọ̀ ìjà tàbọ̀rọ̀ òjò ni ò jẹ́ kí Tinubu yọjú. Ó ní àwọn ìpàdé kan tó ní ṣe pẹ̀lú ètò ààbò ìní Tinubu ń ló ń ṣe ní ilé ẹ̀ lẹ́kọ̀ọ́ ni ò sì jẹ́ kó ráyè láti wá.